Ẹ wò ó, gbogbo èèyàn ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé, ẹ wá gbọ́ tuntun báyìí, ohun tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Ah, Alhaji Oríyọmí Hamzat, wọ́n ti wá gbé wọn báyìí o láti FIB làbújá. Kódà bá a ti ń sọ yìí, ẹ wò ó, mọ́tò wọn nù. Àwọn ni wọ́n wà nínú ọkọ̀ mọ́zù ash colour yẹn. Bí wọ́n ṣe ń gbé wọn lọ nu o. Wọ́n ti ń gbé wọn lọ báyìí o. Wọ́n ti ń gbé wọn lọ o. Wọ́n ti ń gbé wọn lọ o. Ojú ọ̀nà airport láwà nílùú Èkó. Láti ìlú Ìbàdàn la ti ń bọ̀ wá, la ti ń tẹ̀lé wọn bọ̀. Ní SIB ti Ọ̀yọ́ State ló invite wọn, tí wọ́n dẹ̀ fà wọ́n lé FIB lọ́wọ́. Federal Intelligence Bureau ni wọ́n fà wọ́n lé wọn lọ́wọ́ o. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fà á? Wọ́n ní kí ló dé tó fi dá sí ọ̀rọ̀ Timothy Adégòkè, èyí tí ó pàdé ikú òjijì ní ilé ìtura Adédoyin. Ìdí nu o tí wọ́n fi wá gbọ́n pé kí ló dé, kí ló kàn án nínú ọ̀rọ̀ Timothy, kí ló kàn án nínú ọ̀rọ̀ Adédoyin? Ah, ah. Ọmọ tó kú, ó ti kú. Wípé Oríyọmí Hamzat náà ló tú gbogbo ohun tí ò yẹ kó máa tú, gbogbo ohun tí ò yẹ kó máa sọ tí wọ́n fẹ́ bò, gbogbo ẹ̀ pátá náà ní Oríyọmí Hamzat ló tú o. Wọ́n ti wá gbé wọn. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, níbi oṣù mélòó náà ni Adédoyin ló pe Oríyọmí Hamzat lẹ́jọ́ ní court 2 nílùú Ilé-Ifẹ̀, tá a sì lọ bẹ̀, tí agbẹjọ́rò wa náà lọ, tí wọ́n sì dá ẹjọ́ ọ̀hún nù. Ẹjọ́ tí wọ́n ti dànù nílé ẹjọ́, kí ló tún dé? Kí ló fà á tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n tún fi wá gbé Oríyọmí Hamzat lápá ìyáká? Wọ́n ti wá gbé o. Bá a ti ń sọ yìí, ojú ọ̀nà airport la wà. Ọkọ̀ wọn mo fi hàn yín tó ti ṣáájú yẹn. Ọkọ̀ wọn ni mo fi hàn yín tó ti ṣáájú yẹn. Nínú mọ́zù ni wọ́n gbé wọn sí, ash colour. Gbogbo ẹ̀yin alágbára ayé tó jẹ́ pé ǹdí òdodo lẹ́yìn wà, tí ẹ̀sìn bí kí ìyà jẹ ọmọ ọlọ́mọ, tẹ̀sí níbi kí nǹkan ó bàjẹ́, ẹ jọ̀ọ́ o, ẹ tètè máa bá a ṣíà rẹ̀. Ẹ máa pe àwọn tọ́rọ̀ kàn, ẹ máa pè wọ́n léṣẹ́ ọlọ́pàá. Kí ló dé? Kí ló fà á? Bẹ́ẹ̀ sì rèé, ọ̀rọ̀ sì wà nílé ẹjọ́. Wọ́n sì ń ṣẹjọ́ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Timothy àti Adédoyin. Ẹjọ́ wà lórí ẹ. Kí ló fà á tí wọ́n tún fi wá gbé Oríyọmí Hamzat lápá ìyáká o? Àmọ́ o, àmọ́ o, àsìmọ́ ohun tó dé o. Wọ́n ti wá gbé wọn báyìí o. Ọkọ̀ wọn ló ń lọ wájú yẹn, wọ́n ti wá gbé wọn o. Ojú ọ̀nà airport là ń lọ báyìí. Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀ lógúnlógún, ẹ máa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀. Ọ̀rọ̀ Timothy, chartered accountant tí wọ́n ní ó kú sílé ìtura Adédoyin ní Mòró nílùú Ilé-Ifẹ̀, tí Oríyọmí Hamzat tá a mọ̀ gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó sì tẹ́wọ́ gbà á, tẹ́jọ́ ọ̀hún sì ń lọ bó ti tọ́ àti bó ṣe yẹ. Nínú ẹjọ́ ọ̀hún ni Adédoyin ló ti lọ sílé ẹjọ́ pé Oríyọmí Hamzat gangan, ó pè é lẹ́jọ́, tá a sì lọ ilé ẹjọ́ ọ̀hún, tí ilé ẹjọ́ sì dá ẹjọ́ ọ̀hún nù tíketíke. Àmọ́ tó dé o, àmọ́ tó ṣẹlẹ̀ báyìí o tí wọ́n tún fi wá gbé e. Àmọ́ tó ṣẹlẹ̀ o, wọ́n ti wá gbé Oríyọmí Hamzat báyìí o. Àwọn SIB nílùú Ìbàdàn, àwọn ni wọ́n invite wọn, tí wọ́n sì fà wọ́n lé FIB lọ́wọ́, Federal Intelligence Bureau, tí wọ́n fà á lé wọn lọ́wọ́ o. Inú airport là ń wọ̀ lọ yìí o. Inú airport là ń wọ̀ lọ yìí o. A ti wà nínú airport báyìí o. A ti wà nínú airport báyìí o. Wọ́n ti gbé e lọ o. Ẹ máa bá wa share rẹ̀.
Ẹ máa bá wa share rẹ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin tí ó yẹ, ẹ̀yin tọ́rọ̀ kàn, gbogbo ẹ̀yin alágbára jákèjádò àgbáyé. Ẹ rí, a ti wà ní airport báyìí o. A ti wà nínú airport o. Nínú airport làwa wà yìí o. Wọ́n ti gbé Oríyọmí Hamzat lọ o. Àwọn FIB nílùú Àbújá ni wọ́n ti wá invite wọn, lọ́ọ́ ti wá gbé wọn lápá ìyáká láàárọ̀ yìí o. Wọ́n ti wá gbé wọn o. Lórí kíni? Lórí ọ̀rọ̀ Timothy, lórí ọ̀rọ̀ Timothy, lórí ọ̀rọ̀ Timothy mà ní. Gbogbo yín lẹ́sìn mọ ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Timothy tó ní ṣe pẹ̀lú Adédoyin. Ìdí nìyẹn tó fi wá invite Oríyọmí o, tí wọ́n fi wá gbé o. Wọ́n ti gbé lọ Àbújá báyìí o. Wọ́n ti gbé lọ o. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa pe àwọn tó jẹ́ pé ìdí òdodo wọn wà, àwọn tó jẹ́ pé wọn ò sí níbi kó bàjẹ́, àwọn tó jẹ́ pé gbogbo ìlàkàkà bí wọ́n ṣe lágbára tó, bí wọ́n ṣe nífọ̀n léèkánná tó, ibi dáadáa náà ni wọ́n wà. Ẹ bá wa pè wọ́n o, kí wọ́n bá wa pe iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n bá wa pe àwọn FIB. Kí ló dé tí wọ́n fi wá gbé Oríyọmí Hamzat lápá ìyáká? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé ká má sọ̀rọ̀ mọ́ ni? Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Airport láwà yìí o nílùú Èkó. Airport láwà yìí o. Airport láwà yìí o. Wọ́n ti gbé e lọ o. Wọ́n ti gbé Yomi Hamzat lọ o. Wọ́n ti gbé e lọ o. Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ lè mọ̀ pé airport láwa yìí. Ẹ kẹ́ ẹ lè mọ̀ pé airport láwa yìí. Ó lágbára o, ó lágbára o, ó lágbára o, ó lágbára o. Lórí ọ̀rọ̀ Timothy ni o, lórí ọ̀rọ̀ Adédoyin ni o, ni wọ́n fi wá gbé Oríyọmí Hamzat o. Wọ́n ti wá gbé lọ báyìí o. Wọ́n ti gbé lọ Àbújá o. Wọ́n ti gbé lọ Àbújá o. Wọ́n wá gbé lápá ìyáká ni o. Wọ́n wá gbé lápá ìyáká ni o. Wọ́n wá gbé lápá ìyáká ni o. Ẹ bá wa share rẹ̀ o. Ẹ bá wa share rẹ̀ lógúnlógún, ẹ bá wa share rẹ̀ lọ́gbọ̀n lọ́gbọ̀n o. Àmọ́ ohun tó dé, àmọ́ ohun tó ṣẹlẹ̀ o. Àà ní kí ló dé tó sọ̀rọ̀? Kí ló sọ̀rọ̀ sí? Ń ló fà á o. Ẹ máa bá wa share rẹ̀ o. Yes, nǹkan kan ò ṣe tó fi lọ o. Nǹkan kan ò ṣe o. Wọ́n ti wá gbé Yomi Hamzat báyìí o. Àwọn FIB láti ìlú Àbújá ni wọ́n ti wá gbé lápá ìyáká o. SIB tìpínlẹ̀ Ọ̀yọ́ ló invite ẹ̀, tó ń sì fa Oríyọmí Hamzat ó fà á lé FIB tìlú Àbújá lọ́wọ́. Wọ́n ní kí ló kàn án? Kí ló dá sọ̀rọ̀ Adédoyin sí? Kí ló kàn án? Kí ló dá sọ̀rọ̀ Timothy sí? Àbí bísọ̀mọ̀ ìyá rẹ̀ ní Timothy ni? Kí ló kàn án tó fi ń sọ ọ̀rọ̀ ni o? Ẹ ṣé o. Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀. Thank you so much. Ẹ ṣé o.
Tọ́ ọ̀rọ̀ rèé o, ẹ máa share ẹ̀ kí wọ́n mọ̀ wípé wọ́n tún ti gbóríyọmí Hamzat. Lẹ́tà tí wọ́n kọ ránṣẹ́ sí i rèé. Oríyọmí fúnra ẹ̀ ni wọ́n ti gbé lọ sí ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ ìjọba àpapọ̀ lókè lọ́hùn-ún tí ń bẹ lù Àbújá. FIB ni, kì í ṣe FBI o.
Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń pariwo tantan, FIB ẹ̀yìn òǹlẹ̀ka tí wọ́n ti gbé, FIB, Force Intelligence Bureau, kì í ṣe FBI. Bẹ́ẹ̀ bá gbàgbé, tèmi ti ń tòótọ́, Oríyọmí Hamzat ló ti ń fọhùn sóde tó sì jẹ́ ọ̀kan lára àwọn agbóhùnsáfẹ́fẹ́ tí ń pariwo tantan fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, eléyìí tí wọ́n ṣekú pa sílé ìtura Hilton Hotel tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀. Ọ̀pọ̀ ló ń wí pé ńṣe ni wọ́n fẹ́ẹ́ ṣe bẹ́ẹ̀ pa àwọn agbóhùnsáfẹ́fẹ́ kan lẹ́nu mọ́. Ìròyìn rèé o tá a mú wá fún yín láti ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́, àtòótú ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ fún yín tẹ́ sì mọ bó ṣe ń wáyé gan-an níkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Tọ̀ ẹ subscribe náà, kẹ́ ẹ like ẹ̀, ẹ pín in fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ń tẹ́ ẹ ń gbádùn níkànnì yìí. Lẹ́ẹ̀kan sí i, fún àṣègbọ́ àwọn èèyàn tí wọ́n sọ pé FBI, kì í ṣe FBI o, FIB ló gbé e, FIB ló gbé e, FIB ló gbé Oríyọmí Hamzat, léyìí tó túmọ̀ sí Force Intelligence Bureau tìlú Àbújá lọ́hùn-ún lókè lọ́hùn-ún. Wọ́n gbé e láti sọ pé kí wọ́n yẹ̀ wò. Ẹ̀yìn ṣáájú la ti gbọ́ lórí bí wọ́n ṣe kọ lẹ́tà ránṣẹ́ sí àwọn agbóhùnsáfẹ́fẹ́ kan. Lára wọn la ti rí Oríyọmí Hamzat, lára wọn la sì ti rí Bàbá Gbàgede Ìmọ̀, lára wọn àtúnrà àwọn agbóhùnsáfẹ́fẹ́ míì eléyìí tí wọ́n kọ lẹ́tà sí wípé ṣé ẹ tún ní ẹ nílò láti wá farahàn. Ìyẹn lẹ́tà kìí ni. Ẹ̀yìn ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Abdulrahman Adédọ̀yìn tẹ̀ wájú. Lóòótọ́, afurasí sì ni Rahman Adédọ̀yìn, ṣùgbọ́n ilé-ẹjọ́ ń gbé ìgbésẹ̀ tiwọn lọ́wọ́ lórí ẹ̀. Ẹ̀yìn n tó wá wà ńbẹ̀ ni wípé gbogbo wa la mọ̀ pé lábẹ́ òfin, àwọn oníròyìn ní ẹ̀tọ́ láti jábọ̀ ìròyìn lórí bó bá ṣe ń lọ. Èyí gan-an làwa níkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́ máa ń ṣe gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ tó dáńtọ́. Rahman Adédọ̀yìn ó lẹ́ ń wò tó ń lọ yẹn, ó lẹ́ ń wò tó ń wọlé lọ yẹn sílé ẹjọ́. Nínú ìgbẹ́jọ́ tó tún tẹ̀ síwájú lónìí tí í ṣe ọjọ́ 26 nínú oṣù karùn-ún ọdún 2022, lánàá tó ń wọlé bí eléyìí ló fi ara ẹ̀ gégùn wípé bó bá jẹ́ lóòótọ́ ló ń mọ̀ sí ikú Timothy Adégòkè, òun ò kúkú ní bọ́ńbẹ́. Ṣùgbọ́n o, lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, àwọn oníròyìn kan tún ń ṣe ọ̀rọ̀ sọ nígboro tí wọ́n wí pé ń ṣe ló ń ṣépè fáwọn oníròyìn. Gbáǹkọ́gbì làwọ̀ fún yín níkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́, kò sóhun tó jọ ọ́. Ara rẹ̀ ló ń gbé ṣépè lánàá wípé bó bá jẹ́ pé òun mọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, Bàbá Fálànà ó jẹ́ agbẹjọ́rò tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin fún ìdílé Timothy Adégòkè. Ìgbẹ́jọ́ sì ń lọ lọ́wọ́, wọ́n ń fọ̀rọ̀ wá àwọn ẹlẹ́rìí lẹ́nu wò nílé ẹjọ́, wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nílé ẹjọ́. Olúkúlùkù wọn ló ń sọ kíni eyín tójú wọn rí tòun ti àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ nílé ẹjọ́ lónìí. Làbárè bó ṣe ń lọ, ìkànnì yóò fi jábọ̀ fún yín ní kọ̀pẹ́kọ̀pẹ́. Ojúlówó ìsọfúnni làwa fi léde níkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́, kò sáyédèrú níbẹ̀. Bó bá ṣe jẹ́ gan-an láàsì ṣe mú wá fún yín. Ẹ kú kalẹ̀, ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn ẹ̀ láti máa tó fi mọ ojúlówó ìsọfúnni. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, ẹ rí aago kan lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀ ẹ́, ó máa gbé àwọn kinní kan jáde. Ẹ máa rí all, ALL, ẹ tẹ̀ ẹ́. Ìyẹn túmọ̀ sí wípé ìgbàkígbà tí a bá ti ń gbé àwọn ètò wa jáde, ká máa fi tó yín létí. Ẹ pín kiri fáwọn ẹlòmíì, ẹ pín fáwọn míì o, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn. Ẹ kọ èrò yín sísàlẹ̀ yẹn bí àwọn iṣẹ́ wa ṣe ń dùn ún mọ́ yín sí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló ń jábọ̀ ròyìn.